Gidi, ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ̀yin tèmi nínú ẹ̀jẹ̀, mo ti ń pariwo, mo ti ń pariwo pé mẹ́wàá ti ń ṣe wá, mẹ́wàá ń ṣe wá o. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ wo gbogbo adúrú àwọn ọmọ Yorùbá tí àwọn tí Fúlàní ti gbé pa, tó ti gba. Wọ́n ní a ti san one point something billions dollars fún àwọn agbésùmọ̀mí, àwọn tó ń gbé wa pa. Wọ́n ṣe ń gbé wa pa recently lóńdó, láàrin ọ̀sẹ̀ 2 tó kọjá, more than 14 làwọn agbésùmọ̀mí yìí pa o. Àwa kò ìtọ́ ń jí gbé tá àti ẹ̀mọ̀ rárá tó ń pariwo síta láti bí ọdún kan àbọ̀ tí bàbá Tinubu, bàbá Jagabana, bàbá Abibati, bàbá Zainab, bàbá Fọláṣadé, bàbá Ṣèyí, bàbá Ọláyínká, láti bí ọdún kan tá à ń pariwo pé àwọn Fúlàní ń pa wá. Èmi ò mọ nǹkan tẹ́ ń gbé mu o. Bẹ́yà kò lóòsì lọ́lẹ̀ mú ni, bẹ́yà tramadol lọ́lẹ̀ mú ni, bí codeine ni, ẹ̀yin lẹ́mọ nǹkan tẹ́ ń mú o. Pọ̀ tó dàbẹ́ ni pé orí yín ti dàrú o. Bàbá Tinubu, wọ́n ní téèyàn bá fi 25 years pínlẹ̀ wèrè, ìjọ kan ló máa já síta. Bàbá Tinubu, dàbí pé ẹ ti já síta. Ẹ pé emergency state lẹ́kọ̀ọ́, Èkìtì, Oǹdó, Ọ̀ṣun tó ti ń pa wá àwọn ọmọ Yorùbá, bọ́tẹ́ lè lọ sí Rivers tí kì í ṣe pé wọ́n pààyàn, èdè àìyedè láàrin assembly members àti gómìnà wọn. Wike ti gbé yín wọlé, ó ti fún yín ní Rivers nígbà tẹ́ ń dìbò. Ẹ wá wọlé tán, ẹ fàrú yín, ẹ fà lé Wike lọ́wọ́. Bàbá Tinubu, ṣé atapiapia ni Wike fún yín mu ni? A mọ̀ pé Lagos State ọwọ́ yín ló wà. Ẹ ti gbá assembly speaker, ẹ ti gbé lé Mudashiru Obasa lọ́wọ́, wọ́n ń wò yín. Wike ló ń fẹ́ gbé Fubara kú òun bẹ́ẹ̀ bí o tiẹ̀ fi gbogbo ẹnu sọ. Àwọn alágbáríkọ̀ àti mọ̀ wípé n tó fẹ́ ṣe nìyẹn. Wèrè Wike ó wá ní kẹ́ ṣe emergency state ní Rivers. Bàbá Tinubu, ẹ jáde, ẹlẹ́ proscribe ẹ̀, ẹlẹ́ fún lóṣù 6 kó lọ. Ṣáà náà lẹ sọ fún Akpabio kó fún Natasha. Àwọn tó máa gbórí burúkú lé oyè yín lórí nìyẹn. Àwọn tó máa sọ yín di ẹni àná nìyẹn. Gbogbo mọ́kùmọ̀kùn rádaràdà tẹ̀ ń ṣe, àwọn foreign government máa gba yín tọwọ́ bọ òṣì tẹ̀ ń ṣe. Bàbá Tinubu, ṣé requirement, ṣé nínú constitution yín 338B 4(1) ní, àbí constitution 188, àbí èwo nú ẹ̀ ló justify pé kẹ́pẹ́ emergency ní Rivers tí wọ́n pààyàn o? Wọ́n kàn dẹ́gbọ́n mú sọ ní o. Ẹ jẹ́ mọ̀ pé Rivers yìí, over 1.2 billion epo wọn lẹ́ ń fà mú. Bàbá Tinubu, ẹ̀yin náà wà ní ẹni tó ń fepo wọn mú o. Ẹ̀yin náà wà ní ẹni tó gbé 17 oil well lé lọ́wọ́ o, tí bàbá yín ń jẹun, tí monkey dey chop, bàálù dey enjoy. Bàbá Tinubu, Wike láti jẹ́ pé nǹkan kan lẹ́sọ̀ dàpọ̀. Wike ló rule yín o. Ó ti dákọ̀ lọ́sì sí yín lágbárí. Bàbá Tinubu, ẹ̀ gbádùn mọ́. Tọ́nbálẹ̀ ẹ̀ gbádùn, it is now a bone of contention. Ẹ̀ gbádùn o. Bí ìlú yẹn ṣe tó tí Fúlàní ń pa wá mẹ́sàn-án mẹ́wàá, tó ti pa over 29,000, ṣẹ́ni ní Rivers wọ́n ti pa 1,000 èèyàn ni? Fúlàní ti gbé 29,000 àwọn ọmọ Yorùbá. Níjọ́ òun lẹ fẹ́ declare state of emergency ní Yorùbá land? Bàbá Tinubu, ṣé ẹ gbádùn? Kò dà bẹ́ẹ̀, I doubt it. Ní kí ẹ mọ́sá wẹ́rẹ́wẹ́rẹ́, ẹ gbé lọ sí ọ̀dọ̀ àwọn senators. Tẹ́ bá tiẹ̀ gbé lọ́bẹ̀, apọ̀dà Akpabio, òpònú Akpabio, ó máa bá yín fọwọ́ sí ni. Amukumẹ́kọ̀ Akpabio, ọmọ àlè Akpabio, gbogbo tẹ́ bá gbélé lọ́wọ́ ló máa gbà. So ẹ ti lọ sọ fún Senate, ẹ ti sọ fún House of Rep, wọ́n ní kẹ́ lọ dá state sílẹ̀. Ṣùgbọ́n ní Borno tó ń pa wọ́n ní mẹ́sàn-án mẹ́wàá, tó ń pa 150 níjọ́ kan, ẹ dá emergency lẹ̀. Wọn ti ẹ̀ bí yàrá yà yín rè. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Wọn ò bí pọ̀nrín yín rẹ. Bàbá Tinubu, kẹ́ lọ dá state of emergency lẹ̀ ní North. Ẹ rántí ìgbà tí ní ìyá 2013 bí July ni, àwa ò sílé o, tọ́lé bẹ́lẹ̀ Jonathan tó lóun dá state of emergency lẹ̀ ní Yobe, Borno and one other state. Mo rí n tẹ́ kọ́, mo rí n tẹ́ kọ́. Bàbá Tinubu, there is a disgrace, mediocrity. Ṣé ẹ̀yin tí ẹ̀ wá mediocre nsìn? You are the lowest level, lowest ebb of your sanity. Orí yín ò pé mọ́. Wọ́n ti da kò lóòsì sí lágbádá. Bàbá Tinubu.
Tí orí yín bá pé, ṣe ka constitution yẹn, á tiẹ̀ mọ̀ pé ẹ kì í ṣe pé ẹ gba degree náà, but ẹ ṣe lè kàwé. Gbogbo àwọn ọmọ Yorùbá amọ̀wé. So gbogbo requirement constitution olórí burúkú táwọn Fúlàní gbé kalẹ̀ fún yín ló ti justify kẹ́dá state of emergency lẹ́ni Rivers. Ah, bàbá Tinubu, ẹ ti ya wèrè. Bàbá Fọláṣadé, ẹ ti sínwín pé ó gbà yín 30 years kẹ́tọ́ dé stage tẹ́wà yìí. Bàbá la káwáyín nìyín, káwáyín. Ẹ gbádùn mọ́, bàbá Tinubu. Ẹ wá fẹ́ di autocrat sí wa lọ́rùn. Bàbá Tinubu, ẹ ti di dictator. Kí ni dictator ń ṣe tẹ́ ẹ ti ṣe ń sìn? Ẹ mú Mudashiru lẹ́kọ̀ọ́, ó ní ẹgbẹ́ wírí pẹ̀lú gbogbo ìwà bàjẹ́ tó ló wù. Ẹ fi tì wọ́n lọ́rùn ní tipátipá ní Lagos. Ẹ gbé wò sí láti Meranda, ọmọ Èkó kò mẹ́. Ẹ gbọ́ ọmọ Abẹ́òkúta lé lórí. Ẹ dẹ̀sẹ̀ ti sọ pé ẹ̀yin lẹ lẹ́kọ̀ọ́, wọ́n ti tèkó fún yín, bọ́ọ̀n tá fún yẹn ti dè wọ́n mọ́lẹ̀. Ẹ̀yin ọmọ Èkó, Ọlọ́run ajá yín gbà lọ́wọ́ bàbá Tinubu ń jọ́ kan o. Ṣùgbọ́n for now, orí yín, àpò ẹ̀ ló wà. Orí yín, ẹ̀yin ọmọ Èkó, àpò bàbá Tinubu ló wà. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, dìde kẹ́ sọ̀rọ̀. Ọlọ́run ti rà yín. Tóun bá ń sùn, inú àpò òun lágbárí gbogbo yín wà. Oníṣẹ́mọ oníkòyí, ẹ̀yin sábà yìí kò sọ́kọ́ ológun kútere oníṣẹ́mọ, níbo lẹ́wà? Bàbá Tinubu ti ṣe yín mẹ́wàá, ti ṣe yín. Bàbá Tinubu, ẹ̀ gbádùn mọ́ o. Ìbò sí ará àdúgbò, ẹ bá wa fa bàbá Tinubu o. Ó dàbí pé wọ́n ti lagi mọ́ bàbá Tinubu lórí. Táwa ló lagi mọ́ wọn lórí? Yẹn ń sọ̀mù, yẹn ń sọ̀mù, kì í ṣe eléyìí kọjá sọ̀mù o. Yẹn plenty lélẹ́yìí, yẹn plenty. Wike, Wike wèrè, Wike wèrè. Bàbá Tinubu ti fún yín díẹ̀ nínú kọ́lọ́ọ̀sì mu o. Bí a tramadol dẹ̀ ló gbélé yín lọ́wọ́, because and trip, you are tripping. Bàbá Tinubu, emergency níbi tí wọ́n pààyàn tó ọ̀dà lúrú, tó kí wọ́n ṣe bára wọn ṣe wọ́tọ̀wọ́tọ̀ wátàwátà ni. Ẹ wá lẹ́ pè wọ́n jọ, ẹni kó kí Fubara ṣáà lọ ṣe nǹkan tí kóòtù wí. Ó dẹ̀ lẹ́nu láti ṣe, but Wike fẹ́ fi àgbà wọn pọ̀n lòún mu wá. Ṣé bẹ́ẹ̀ ṣe ṣe fáwọn Fáṣọlá nìyẹn? Aṣá àgbọ̀pẹ́ iná lè fa Fáṣọlá síbẹ̀. Àgbọ̀pẹ́ yìí lẹ́gbẹ́ Akínwùmí à ń bọ̀dé, ẹ̀yin lẹ́fà síbẹ̀. Ṣe ilé à ń bọ̀dé lọ nígbà tí òfin yín lọ́wọ́ ẹ̀jẹ̀ wọlé the second term? Ṣé Wike náà ò lè dúró kí Fubara parí first term ẹ̀, kó wá make sure pé òun vote ẹ̀ out the second term? Ah, bàbá Tinubu, ẹ ti ya wèrè. Ẹ ti di what is called blinking twat. Orí yín ti dàrú o. Àwọn tó ń advice yín, àwọn wèrè, àwọn sinwin, wọ́n ti kó sinwin bá yín. Bàbá Tinubu, Wike wèrè ó ti fà yín ní something, ó dẹ̀ máa fà yín já ni o. Tó ti ń wọ yín turuturu bí ẹnu omi òkun pupa ló máa sọ yín sí. Wèrè Wike lẹ́ ń tẹ̀lé. Ẹ̀yin ò rí pé bí ajá wèrè ló ń ṣe ni, tó ń gbó tí ò jẹ́ ká gbọ́ nǹkan tó ń sọ. Ó ti wọ wèrè wèrè pẹ̀lú inferiority complex, bí egomaniac lẹ́ni máa pè é ni. But ó ti fún yín ní kòlóòsì mú ọ. Bàbá Tinubu, ẹ̀yin ọmọ aládùúgbò, ẹ gbà wá o. Bàbá Tinubu ò gbádùn mọ́ o. Bàbá Tinubu ò gbádùn mọ́ o. Bó ṣe ń pẹ́ mo ní mi ò bá wọn jà tó. Ọmọ Yorùbá ni wọ́n o, wọ́n ti sínwín. Bàbá Tinubu, ẹ ti di igi wọ́rọ́kọ́, ẹ ti di wọ́rọ́kọ́, igi wọ́rọ́kọ́, ẹ̀ lè tún nílùú ṣe mọ́. Ẹ̀ ń da ìlú rú ni o. Bàbá Tinubu, túrú yín Akpabio ti da senate ló ti fún wa lórúkọ burúkú. Ó ti fún yín lórúkọ burúkú torí gbogbo èèyàn mọ̀ pé ẹ̀yin lẹgbẹ́ Akpabio síbẹ̀. Elékì pọpọ́ọ̀fù, ọmọ olè, ọmọ Akwa Ibom. Bí akadípẹ́ Natasha ti fún nígbà tí bíi mẹ́ta mẹ́rin ni, bí agbègbè tá à ń sọ ìkọlà máa sọ tọrọ bá the same nonsense tó ń bá Natasha tó ń bá dánwò, òun ló fẹ́ bá jọ inú lè dánwò as far back as 2019 tí yẹn tó bá wá ìgbà tí ẹlẹ́dẹ̀ káwá ní pé Natasha náà ti ṣe tarantesha, ó ti bá wá ìfọ́tí ìfọ́tí gbóná lẹ́kì èkì ẹ̀ tó dàbí èkì pọ́pọ́ọ̀fù yẹn. Bí agbègbè eléyìí ò bá má ṣẹlẹ̀. Bàbá Tinubu, ẹ lọ sí ẹ̀yin administrator, sole administrator, but ẹ sọ ẹ sole administrator ní Borno tó ń pa wọ́n lójoojúmọ́ nílẹ̀ Yorùbá táwọn Fúlàní ń gbé wa pa ní mẹ́sàn-án mẹ́wàá. Bàbá Tinubu, oníkòmọkòtò o. Ọmọ Yorùbá tó ti mú kò lóòsì o. Ọmọ Yorùbá tó ti igi wọ́rọ́kọ́ tó ń dáná rú. Àgbà yín ti wà nílùú orí ọmọ tuntun ti wọ́, ó ti fọ́ dànù, ó ti yí dànù. Bàbá Tinubu, oníkòmọkòtò nìyí o. Àgbàyà nìyí o. Àgbà wèrè nìyí, ẹ̀ gbádùn mọ́. Níjọ́ ìwé fẹ́ declare emergency nílẹ̀ Yorùbá tí wọ́n ń pa wá ní mẹ́sàn-án mẹ́wàá? Bàbá Tinubu, ẹ̀ gbádùn, ẹ̀ gbádùn o. Wọ́n ní tí wọ́n bá fogún ọdún pilẹ̀ wèrè, ìjọ kan ló máa dá. Ẹ ti yá wèrè. Tó o bá sọ fún yín, òun ni mo sọ fún yín o. Nílùú tẹ́lẹ̀ ní Senate, tẹ́lẹ̀ ní Supreme Court, Tẹ́lẹ̀ ní House of Rep, ẹ wá ń dágbọ́n múso, but mo mọ̀ pé àwọn amukú mẹ́kọ̀ọ́ tẹ kó sí Senate, wọ́n ti bá yín ratify ẹ̀, wọ́n ti bá yín accept ẹ̀, wọ́n ti bá yín stamp ẹ̀. Wọ́n ní kẹ́ máa lọ, ẹ lọ mú sole administrator. Administrator tẹ wá mú, ṣé economist ni? Ṣé political person ni? Ṣé bí retired naval officer ni? Ọ̀rẹ́ Wike, mo rí yẹn náà o, bàbá Tinubu, nígbà tí Wike ṣì dàbí bouncing robot, mo rí ibi tó ti ń gbọ́wọ́. Wike ló tún suggest ẹ̀ tẹ́ máa fi ṣe sole administrator. Bàbá Tinubu, alẹ́ ti ya wèrè, alẹ́ ìgbádùn. Àwọn wèrè tẹ́ kó sábẹ́ wọn ò lè sọ tọ̀rọ̀ fún yín o. Bàbá Tinubu, èmi ọmọ aláìlẹ́ ìnà yín náà ni máa sọ fún yín o. Èmi ọmọ òun mi ni máa sọ o, torí pé kí ni? Àánú yín ṣe mí ni, àánú yín ṣe mí, torí gbogbo nǹkan tẹ́ ń tọwọ́ bọ̀ yìí, tẹ́ ń ṣe yín, bàbá Tinubu, tẹ́ lápá èèyàn kò ká yín. Èmi mọ alápá kábíkábí o, èmi mọ àrí ìró àlá o, èmi mọ àríjà má sa arógun má ṣọ̀lẹ o, mo mọ adájọ́ afẹ́yín pẹ́ràn o, mo mọ lọ́wọ́ gbọgbọrọ tó ń yọ ọmọ ẹ̀ náà fìn, ẹrù jẹ̀jẹ̀ létí òkun pupa, mo mọ̀ o, òun ló ń pè lélẹ́dùmarè o. Bàbá Tinubu, ẹ fẹ́ gungi kọjá ewé, ẹ ti ń gungi kọjá ewé, ẹ máa jábọ́ ni o. Wike ti dẹrù wèrè lẹ́yìn lórí o, torí wèrè ni Wike tó ń gbó bí ajá tó ní rabies. Wike ò gbádùn, kò kọ̀ọ̀kan yìí làmádọ̀sán, ó fẹ́ dojú Rivers bolẹ̀, ọmọ olè, ó fẹ́ kí Fubara máa kó wá fóun torí pé òun ló fi Fubara síbẹ̀. Bàbá Tinubu, ipasẹ̀ yìí ló ń tẹ̀lé. Irú rotten leadership tẹ́ ń follow, wọ́n ti rí àwọn ló ń tẹ̀lé. Wọ́n rí pé ẹ̀yin lẹ fi Babátúndé Fáṣọlá síbẹ̀, ẹ̀yin lẹ fi Akínwùmí Àǹbọ̀dé síbẹ̀. Nígbà tó bá dẹ̀ ṣe ti yín, ẹgbọ́n wọn dànù náà ni. Ẹ ti gbé Mọ́dàṣírù sí Lagos State Assembly, gbogbo wọn ló máa yànnà náà yín. Ẹ ti gbá Arẹ́gbẹ́ṣọlá síbẹ̀, Arẹ́gbẹ́mugbó, ó ti kẹ̀yìn sí yín o. Ẹ ti bá El-Rufai Ìgò South, ó ti dalẹ̀ yín o. Ó ti pàdé àpòpọ̀ mọ́ Buhari tẹ́ gbé wá pẹ̀lú 35 billion. Màá máa rán yín létí 35 billion tó yẹ kẹ́ fún wọn lómi, kẹ́ fún wọn níná, kẹ́ fún wọn ní good roads, kẹ́ fún wọn lọ hospital lẹ́kọ̀ọ́. Bàbá Buhari lè fi gbé wá, ọmọ Nìjẹ́, ó máa tójú yín ti. Bàbá Tinubu, àwọn alálẹ̀ ò lè tì í lẹ́yìn fún nǹkan tẹ́ ń ṣe. Àwọn alálẹ̀ kò sígbà tó ní bínú sí yín. Ẹ mọ̀ ọmọ ẹ fọ́ sí sole administrator sí Rivers tí nǹkan kò ṣẹlẹ̀, nítorí pé two titans ń jà, ọ èkúté àti ológbò. Ẹ̀yin lè wá fẹ́ dájọ́, ẹ̀yin lọ́wọ́n tó ń dájọ́ afẹ́yín pẹ́ràn. Ẹ máa tẹ́ ni, bàbá Tinubu. Mo ti sọ fún yín, ẹ ń gbọ́ràn. You are a stubborn, prideful man. Kò sí tọ́lọ́run hate ju ìgbéraga lọ. Ìgbéraga ló ń ṣíwájú ìparun. Ẹ gbọ́ mi, ìgbéraga òun ló ń ṣíwájú ìparun. Ẹ fẹ́ gbéraga níwájú Ọlọ́run. You want to play God. Ẹ fẹ́ play God. Màá sọ fún yín pé God á play yín. Ẹ̀yin gbé emergency sí Rivers tó ọ̀pọ̀ èèyàn tó ọ̀jọ́lé. Nígbà wo la fẹ́ fún àwọn ọmọ Yorùbá ní emergency tó lójoojúmọ́ ní Fúlàní ń pa wá? Àwọn bàbá wa ò lè lọ sóko, àwọn ọmọ wa obìnrin ò lè rí títì tọ́yàn fáńdáfáńdá, máa gbé wọn, máa rape wọn. Ẹ bá wa wá emergency, ẹ pé emergency estate, ẹ lọ sí Borno tó ti ń para wọn bẹ́ẹ̀ tó ń pa chicken. Ẹ lọ́bẹ̀, wọn ò tiẹ̀ bí yín rè. Ẹgbọ́n tí mo sọ, wọn bí bàbá ńlá yín rè kẹ́ lọ dá emergency sí north. Wọn á bí yín ń tẹ jẹ yó, ń tẹ kó sọ́wọ́, tẹ fi ń tẹ rí lọ́bẹ̀, tẹ fi ń warú sọ́wọ́. Wọn ò bí yín rè. Mo dí àyín, bàbá Tinubu. Nasarawa ni, Gombe ni, Borno ni. Ṣé petrol tẹ gbé sẹ́yìn kò sọ fún yín pé bí Borno ṣe ń bọ̀nù tó ń pa àwọn èèyàn lójoojúmọ́? Sọ bí yín re kẹ lọ dá emergency, kẹ lọ gba sole administrator sí Borno. Ojoojúmọ́ ni Fúlàní ń pààyàn, Boko Haram wọ́n ti wọlé, wọ́n ti sẹ̀ǹgẹ̀rẹ̀ sí Plateau. Bàbá Tinubu, wọn ò bí pọ̀nrín yín re kẹ lọ dá nǹkan tó ń jẹ́ sole administration sílẹ̀ ń bẹ̀. Ṣùgbọ́n ẹ lọ, wọ́n ti sọ pé ẹni a lè mú là ń lẹ̀ dímọ́. So ẹ lè mú Fubara torí ẹni pé kò léèyàn, kò lẹ́fọ̀n, kò lé nǹkan náà. And godfather ẹ̀ tó yẹ kó máa ti lẹ́yìn, òun náà ló tún gbélé, òun ló gbé lẹ́kùn lẹ́nu. Bàbá Tinubu, ẹ máa jìyà, ah, ẹ máa jìyà. Kẹ́ máa wẹ̀ nínú ẹ̀jẹ̀, kẹ́ máa mú ẹ̀jẹ̀, gbogbo ẹ̀ ló máa shock yín. You are going to be shocked. Lẹ́yìn dágọ́mú sọ bẹ́ẹ̀ ni pé bàbá ńlá bàbá yín ló dá Nàìjíríà yẹn sílẹ̀. Ẹ̀ ń dágọ́mú sọ, bàbá Tinubu, ẹ̀ ń ṣe bí ẹni pé kò sẹ́ni tó máa mú yín. Ah, bàbá Tinubu, ẹ máa tẹ́ ni, ẹ máa tẹ́ ni. Ẹ̀yin ló ń pè ní Àkànbí ọmọlódò ọdẹ, ẹ ti di ọmọlódò orin.
Ẹ̀yin náà máa fi irin náà fọ́ lórí. Àtọmọ yín, ọmọ òpònú tẹ bí tẹrù pẹ bímọ, wọ́n ti sọ fún pé tán bá bí bàbá ńlá bàbá ẹ̀rẹ́ kó tó wá sí North, wọ́n á sọ orí ẹ̀ kalẹ̀ fún yín, ẹ lọ fi ṣe pepper soup isi ewu. Wọ́n ti sọ fún pé tán bá béèrè kó padà, kó máa pín rẹ̀ sí olórí burúkú tó ń pín. Sọ ọmọ yín mọ̀ pé ebi ń pààyàn ní North. Ó dẹ̀ mélòó tó di rice àti ṣúgà àti gàrí tó fáwọn ọmọ Yorùbá, àwọn ọ̀bátan bàbá ńlá bàbá ẹ̀? Ẹ̀ ń gbé ọmọ yín lẹ́yìn, ẹ̀ ń gbọ́ basá lẹ́yìn, ẹ ti gbé El-Rufai lẹ́yìn, ó ti gé eyín jẹ. Ẹ ti gbé Buhari lẹ́yìn, ó ready láti sink yín. Tẹ́ bá parí 4 years, ohun Ọlọ́run ni. Tẹ́ bá tún parí 4 years tó tẹ́ tún mú the next four, ó bọ́ lọ́run lára lọ ni. Ṣùgbọ́n gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí, kò sí gbogbo bẹ́ẹ̀ ṣe lè ṣètò, ẹ máa jẹgbẹ́, ẹ máa jìyà. Bàbá Tinubu, Ọlọ́run wà dẹni, Ọlọ́run package ya yín fún yín náà. Káwọn kan bá sọ pé ẹ lọ tọrọ ẹ, David tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, but yóò mí pé kò ní kò jẹyà ẹ̀. David ó jẹ ẹ̀yẹ bí Ọlọ́run ṣe fẹ́ràn ẹ̀ tó. Kò sẹ́ni tọ́lọ́run fẹ́ràn bí David. Ó ní is a man after my own heart. Bọ́lọ́run ṣe nífẹ̀ẹ́ David tó, nígbà tó parí aláya, tó pọkọ lọ́kọ, tó pa Uriah the Hittite, lẹ́yìn tó fún ìyàwó ẹ̀ lóyún tán, Ọlọ́run dáríjì, but yóò ní kò jẹgbẹ́, ó jẹgbẹ́ o. Bàbá Tinubu, ẹ máa jẹgbá. Tí ẹnìkan kan ò bá sọ fún yín, òun lèmi sọ fún yín yẹn. Ọlọ́run á dáríjì yín, but yóò ní kẹ́ má jẹgbá. Apẹ́ ò ní dàbí ojú ara mọ́ o, bàbá Tinubu, nígbà tí ìyà bá sọ̀kalẹ̀ sí lórí. Tẹ́ bá rò pé ẹni jẹgba yẹn lóòótọ́, àwọn èèyàn máa ń sọ pé tọ́lọ́run bá máa fà á, kò ní ṣe ṣojú ọmọlé kéwú. It is okay, àti ẹ̀fẹ́ kó ṣojú wọn torí pé àfẹ́ rí. Bíbélì ti sọ pé 1,000 will fall on my side and 10,000 on my right hand side, but it shall not come near me. Only with my eyes I will see the recompense of the wicked. Bàbá Tinubu, nígbà tí ìyà Ọlọ́run bá dé, a máa rí yín ní lókèrè. Bá a ṣe ń rí Babangida, mi ì rí Babangida face to face rí, but mo ń rí inú picture. Kò ní bọ́ ẹsẹ̀ kan, ẹsẹ̀ kan jìgẹ́, ẹsẹ̀ kan kíní tó gbé, bó ṣe máa gbé títí dọjọ́ alẹ́ nìyẹn. Bàbá Tinubu, mi ò mọ̀ yìí tí Ọlọ́run fẹ́ dá yín, ọ̀tọ̀ Ọlọ́run máa dá yín lẹ́jọ́ o. Kò sẹ́ni tó kọ ìbéèrè tí kò gbà answer. Ẹ máa gbà answer yín ní ẹ̀kúnrẹ́rẹ́. Ẹ ń kọ lẹ́tà sọlọ́run, ó máa reply yín. Ó wà nínú Matthew, orí ìwé Matthew orí 7 ẹsẹ̀ 7. Ó ní béèrè, a ó fi fún ẹ. Ẹ̀yin ẹ wá mi, ẹ rí mi, ẹ kànlẹ̀kùn, máa ṣí. Bàbá Tinubu, mi ìmọ̀ béèrè tẹ́ ń béèrè lọ́wọ́ Ọlọ́run bó tó máa fún yín l'answer yín o. Ẹ máa gba answer yín ní ẹ̀kúnrẹ́rẹ́, full answer ẹ máa gbà. Ẹ sì wá Ọlọ́run o, torí tẹ́ bá pẹ́ wá Ọlọ́run, ẹ rí Ọlọ́run. Gbogbo wà mọ́kùmọ́kùn, rádaràda, rédèrèdè, játijàti, yánmọ̀yánmọ́ tẹ́ ń ṣe, ẹ ti kọ́wọ́ ọmọ yín baṣọ. Ẹ lọ, ẹ wá Ọlọ́run. Bàbá Tinubu, ẹ wá Ọlọ́run, ẹ bọ́ Ọlọ́run sọ̀rọ̀, ẹ jíròrò pẹ̀lú Ọlọ́run, ẹ nígboyà Ọlọ́run, ẹ nífòyà Ọlọ́run, ẹ níbẹ̀rù Ọlọ́run. Bọ́tọ́ Ọlọ́run máa jẹ́wọ́ bó ṣe jẹ́ fún yín. Ó jẹ́wọ́ fún David pẹ̀lú bó ṣe nífẹ̀ẹ́ David tó. Ó jẹ́wọ́ fún King Saul, ọmọ Kíṣì, ìran Benjamin. Ọlọ́run jẹ́wọ́ bó ṣe jẹ́ fún ẹni kábí agbátẹgbẹ́ sílẹ̀ kó ka Bíbélì fún yín. Ọlọ́run waste ẹ̀ ní. Ọlọ́run waste King Saul tọmọtọmọ. Ọlọ́run waste Ṣàgàrí pẹ̀lú ọmọ márùn. Bàbá Tinubu, èmi ò mọ bọ́lọ́run ṣe fẹ́ bó ṣe fẹ́ dájọ́ yín o, but ẹlẹ́ṣẹ̀ yín ò ní lọ láláì jìyà. Ṣẹ́gbọ́n tí mo wí fún yín? Ẹlẹ́ṣẹ̀ yín ò ní lọ láláì jìyà. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì o, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ o, ṣe ń rí mọ̀kùmọ̀kù rádaràdá táwọn àgbàlagbà Yorùbá ń dánwò, pàápàá jùlọ bàbá ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ tó fi lẹ̀kẹ̀ sí di wọn tó ti já wẹ́lẹ́wẹ́lẹ́? Bàbá Tinubu, igi wọ́rọ́kọ́ ni yín. Ẹ̀yin ọmọ ìyá mi, igi wọ́rọ́kọ́ ni bàbá Jagaban, Jagabandit, jaga rubbish, jaga crazy, jaga nonsense ń dánwò lórí ilẹ̀ yẹn. Ó ti gbọ́ bá sásíbẹ̀ o, ọmọ Ògùn State, ó gbé Miranda kúrò mbẹ̀. Àwọn ará Èkó sọ̀rọ̀ torí pé kí ni olóhùn ti lórí gbogbo orí yín, èèyàn ọmọ Èkó. Ó lẹ́ẹ̀kan ń dún ní ká máa náwó sókè, ká máa fẹsẹ̀ jọlẹ̀. Bí bàbá Tinubu ṣe describe yín nìyẹn. Kò sọ pé Èkó ìlú owó, ìlú ọgbọ́n. Kò sọ pé Èkó lòun ti di billionaire, millionaire. Ọmọ Ìrágbìjí tó wá sọ̀kalẹ̀ sí wa lẹ́kọ̀ọ́, kò níbẹ̀ lòun ti jí gbogbo owó tóun jí. Ó lè máa nawọ́ sókè, ẹ máa fẹsẹ̀ jilẹ̀. Bí bàbá Tinubu ṣe describe yín. Ẹ̀yin ọmọ Èkó, I'm so so damn ashamed sometimes. Àjèjì wọ̀lú yín, nítorí náà ni ò lè bá yín lé Fúlàní lọ, torí pé òun náà àjòjì ni. Ọmọ Yorùbá ní ìbòtà àjòjì ni. Torí náà, gbogbo ohun tí Fúlàní ń ṣe fún wa, Ó tẹ́ bàbá Tinubu lọ́rùn. Tí ò bá tẹ́ lọ́rùn gbà tó wọlé, in less than 6 months, a ní káwọn bàbá Afẹ́ Babalọ́lá, àwọn sansan, á ti bẹ àwọn Fẹ́mi Fálànà pé kó bá wọn gbé àgbà bill jáde tó máa fi nullify, tó máa fi null and void amalgamation of 1914 tó expire ní January 2014. Bàbá Tinubu ò tó bẹ́ẹ̀. Ó ti jẹ́ bàbá Tinubu, ẹ ti mú, ẹ ti gbà bọ̀dẹ̀ fáwọn ọmọ Yorùbá pẹ̀lú àwọn Fúlàní. Ẹ ti take oath, ẹ ti gba covenant dání. Olúwa máa dá fún yín o. Àwọn alálẹ̀ ò ní gbè yín o. Gbogbo ohun tẹ́ ṣe fún wa tẹ́ ní kò sí nǹkan kan tẹ́nì kankan máa ṣe fún yín. Ọlọ́wọ́ gbọgbọrọ máa náwó mú yín o. Bàbá Tinubu, tílẹ̀tílẹ̀ yín, tẹbí tẹbí yín, tọmọtọmọ yín, Ọlọ́run á náwó ìdàtẹ́nà sí wa. Tó bá jẹ́ ìlà dáadáa ni, ẹ máa fò, kẹ́ máa jó, ẹ máa rí dáadáa. Ṣùgbọ́n tó bá pẹ́ ìkà yín náà lè fẹ́ ṣe fún wa tẹ́lẹ̀, ẹ fẹ́ kíkún náà ní máa pa wá lọ, ẹ dá state of emergency sílẹ̀ o. Ẹ̀yin ará Èkó, ẹ̀yin ọmọ Yorùbá, bàbá Tinubu ò fún wa ní emergency o. Rivers tí ò kán lọ́wọ́, tí ò kán lẹ́sẹ̀, bàbá Tinubu ti sọ̀rù, wọ́n ti sọkùn mọ́dì, wọ́n ti fà á lé Wike wèrè lọ́wọ́ o. Ẹ̀yin ará mi, ṣe ìgbọ́n tó ń ṣẹlẹ̀ ni? Wike ló ń pàṣẹ fún bàbá Tinubu. Wike, ohun tí Wike bá fẹ́ ni òun ni bàbá Tinubu ń ṣe. Ó ní kó gbé Fubara kó ń bẹ̀. Wọ́n ti ń fi àmì lé Fubara, wọ́n fẹ́ pa á. Ṣé sí gbọ́n tó ṣẹlẹ̀? Wọ́n máa lé Fubara, kì í ṣe pé wọ́n máa lé nìkan. Tọ́wọ́ wọn bá bà á, èmi ni mo sọ fún yín, wọ́n máa pa ni bàbá Tinubu. Fubara, tó bá ń gbọ́ mi, lọ farapamọ́ o. Wike fẹ́ pa ẹ́ ni o. Ó fẹ́ pa ẹ́ ni, kò ń ṣe pé ó fẹ́ lé ẹ, ó fẹ́ fi àjùlọ wọ̀n ẹ́. Ó dẹ̀ ti rí backing apanimáyọ̀dà tá à ń pè ní bàbá Tinubu Jagaban. Tó bá dúró, máa pa ẹ́ ni. Ẹni àmọ̀rí ọ̀kan wọn ayílẹ̀ àwọn kí ẹ̀kọ́ má dọ̀sán. Wọ́n ṣe ń pa mẹ́sàn-án ló ń pa àwọn àti Fúlàní. Wọ́n ti ní bond, wọ́n ti ní covenant. Fúlàní ti pa 29,000, kò mí bàbá Tinubu lágara because wọ́n ti gbéṣẹ́ yìí. Wọ́n ò gbé Fọláṣadé, wọ́n ò gbé Abibat, wọ́n ò gbé Zainab. Wọ́n ń bá wọn gbàdúrà pé Olúwa o, kí ni package tẹ ní fún ọmọkùnrin tó ń jẹ́ Jagaban, ọmọ olódó olódó orin yìí? Ọlọ́run ní kí n ní sùúrù, òun mẹ́yẹ bọ̀ lápò. Ẹ máa jẹ́ jọ̀nàjọ̀nà nínú ìyà bàbá Tinubu. Kí Ọlọ́run nífẹ̀ẹ́ yín jù bẹ́ẹ̀ lọ, ẹ sì máa jẹ̀yà yẹn o, torí ìyà tẹ́ fi ń jẹ àwọn ọmọ mẹ̀kúnnù, àwọn ọmọ tí bàbá wo kì í ṣe bílọ́ní àbí tiyín. Ẹ gbà, ẹ gbọ́n tí mo sọ fún yín, ẹ máa rí wọ̀n ẹ rí àtàlátà bàbá àlárúbá nígbà tí Ọlọ́run bá sì descend lé yín lórí. Wọ́n á ké ìláfi kùrẹ́ṣì fún yín, kò ní gbà. Wọ́n á ka kùrìsíù lé yín lórí, kò ní fọhùn. Tàbá tí àdáńkọ́ á lóun ò sílé. Yasin ó máa yàgò lọ́nà fún yín ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Gbogbo ohun tẹ́ bá mọ̀ ṣe, tẹ́ bá kúrò nínú kẹmùjẹ, ẹ lọ mú márò, kẹ lọ lick dust, ẹ máa rí jàǹgbà tí Ọlọ́run. Àwa ò lágbára, ó yẹ kẹ́ ti mọ̀ pé àlágbára nítorí bá fẹ́ mú wa. Ẹ mọ̀ bẹ́ ṣe máa gbé convoy jáde, ẹ mọ̀ bẹ́ ṣe mú àwọn ọmọ mẹ̀kúnnù. Bẹ́ẹ̀ bá ti gbé convoy ọlọ́pàá jáde, tẹ́ ti fún wọn níbọn, wọ́n ń pa wá lọ nìyẹn. The same ìdá tẹ́ fi ń pa wá, bàbá Tinubu, Ọlọ́run máa nà sílé yín. Ọlọ́run máa nà dà tẹ́ fi ń pa wá, ó máa nà sí inú bọ́dí lọ́ọ̀nù yín níbikíbi tẹ́ bá wà. Ẹ̀yin náà máa rí ìdájọ́ Ọlọ́run. Ẹ̀yin ará mi, bàbá Tinubu dárakára lórí ilẹ̀ Nàìjíríà. Wọ́n fẹ́ sọ Nàìjíríà, wọ́n fẹ́ sọ dìdílé bàbá ńlá bàbá wọn o. Ohun tí ò kàn wọ́n lẹ́sẹ̀, wọ́n ń so mápá. Wike wèrè ló ń pàṣẹ fún bàbá Tinubu. Wike wèrè, wèrè Wike, ológogoro Wike. Wike ti mú kólóòsì yó, ó ti gbé tramadol jẹ. Òun ni bàbá Tinubu ló kọ́rùn sí lọ́wọ́. Wike ló ń darí bàbá Tinubu o. Ìbò sí ará àdúgbò, ẹ gbà wá. Ta ló máa yọ bàbá Tinubu kúrò nínú sinẹ́ àtọ́kọ́ sí yìí? Torí wọn ò gbádùn mọ́ o. Bàbá Tinubu, wọn ò gbádùn mọ́. Bàbá Tinubu wọ́n ti sán gígẹ. Ẹgbọ́n tí mo wí, bàbá Tinubu ò gbádùn mọ́. Ẹ lọ bá wa yẹ cerebrum wọn wò, bẹ́ẹ̀ sawdust ló wà ń bẹ̀, bẹ́ẹ̀ malt ló wà ń bẹ̀, bẹ́ẹ̀ èédú ló wà ń bẹ̀ ni. Ẹ bá wa lọ yẹ̀ wò, because orí bàbá Tinubu ò pé mọ́. Wike wèrè ló ń dictate fún bàbá Tinubu. Ẹ wá wíjọ ní president ní president my foot, president my, mi gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀, my foot náà ni. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, Ṣe rí i pé àgbà ọ̀kan gbọ́ o, àgbà ọ̀kan làákàyè o. Bàbá Tinubu ò dispense wisdom o. Àwọn tó ń advice wọn, orí burúkú advice ló ń fún wọn o. Gbajabiamila, Gbajabiamila, mo rí ẹ tó ń tẹ̀lé bàbá Tinubu sọ̀gùn sọ̀gùn kó ń sọ̀hún. Gbogbo tí bàbá Tinubu bá ti ṣe, òun ló fọwọ́ sí. Elétè tìrìpìtìrìpì bíi kọ̀mọ́ Kánò. Gbogbo yín lè máa jẹgba. Ìwọ ti bà lóyìnbó, ti jẹba Amẹ́ríkà jẹ. Ìwọ àti Neda Imasuen, Imasuen, wọ́n máa sun yín pa ni. Gbogbo yín ẹ̀ dára kára tán nílùú òyìnbó, ẹ̀ máa dùbọ̀ Nàìjíríà. Tẹ bá ti rówó jí, ẹ̀ máa canvass senate, head of this, head of that. Inú Ọlọ́run ò dùn sí yín o, inú Ọlọ́run ò dùn sí yín. Bàbá Tinubu, ẹ̀yin kan máa rí ìbínú Ọlọ́run, ó mẹ́yẹ bọ̀ lápò fún yín. Ẹ̀yin dá state of emergency sílẹ̀, but ẹ̀ ń rí bí Fúlàní ṣe ń pa àwọn ọmọ Yorùbá, ẹ̀ dá state of anything sílẹ̀, ẹni kan máa pa wá lọ. At least ẹ ṣì wà lórí oyè. As long as Fúlàní ò bá gbé yín kó mbẹ̀, kán pa ìtàn bá fẹ́nu wa, ẹ máa tẹ́, ẹ máa tẹ́. Bàbá Tinubu, orí àwọn ọmọ aládé, àwọn ọmọ ológo, òun lẹ̀ ń waste. Olúwa máa waste ẹ̀yin náà ni. Ó máa waste yín bó ṣe waste King Saul àti àwọn ọmọ ẹ̀. Á waste yín dànù. Kí kò sí bàbá ńlá anybody tó máa sún Ọlọ́run. Àwa lẹ fẹ́ waste, àwọn ojúlówó ọmọ. Tẹ́mi bá tiẹ̀ yọ lódo, ẹ wo gbogbo ọmọ Yorùbá tó wà lájòjì, gbogbo ìgbésí ayé mo ṣe ń sọ mẹ́sàn-án mẹ́wàá títí dáwọn ọmọ ọdún 12 tó ń ṣe nǹkan tí ìpọ́nrí pọ́npọ́npọ́n Fúlàní ò lè dánwò. Ọmọ ọdún 12 ọmọ Yorùbá ń ṣe, ó ń gba contract 11.5 million. Ẹ wo iye tí yẹn jẹ́ ní náírà. Ọmọ Yorùbá, ẹ wá fẹ́ máa forí wa gbolẹ̀, ẹ fẹ́ forí wa mú, ẹ fẹ́ forí wa mú mi. Kò ní bẹ́ńṣọ́ fún yín. Bàbá Tinubu, tó bá jẹ́ kòlóòsì náà fún yín, tó bá jẹ́ tramadol náà fún yín, tó bá dẹ̀ jẹ́ cocaine ni, omi lẹ́rọ o, ẹ bẹ̀rẹ̀ sí ní mọ́mi kó flush ẹ̀ dànù. Torí pé right now mi ní purọ́ fún yín, orí yín ò sí lọ́rùn yín mọ́ o. Ṣàmọ́bí tó wà, ìbàdí yín ló wà. Tẹ̀ ń ya sọ́sọ́rí yín, orí yín ti dàrú, orí yín ti dàrú. Bàbá Tinubu, ẹ̀ mọ́ tẹ̀ ń ṣe mọ́. Ẹ ti gbórí yín fún Wike, wèrè wèrè Wike, òun ló ń direct yín. Ẹ ti gbé, ẹ ti wà lọ́jọ́ orí ọmọ tuntun ti pa, ó ti wọ́, ó ti bẹ́ dànù. Bàbá Tinubu, oníkòmọkò tọ́ ni yín, but ẹ jẹgbá o, ẹ máa jẹgbá. Ṣàrí pé gbogbo àwọn prophet wọ́n ti ń pàrokò fún yín láti bí oṣù 6. Ẹ pín Nàìjíríà, ẹ pín Nàìjíríà, lẹ́ẹ̀ní pín. Ẹ ṣe tí Àṣàkẹ́ wọ́n ti gé yín létí lọ. Ẹ ṣẹnu kọ́ọ́lí bíi máṣíìnì Ibo ẹlẹ́ẹ̀gbọ́ ẹ gbà. Ọlọ́run máa fún yín ní pàṣán. Tó bá fún yín ní kòbókò, ara yín á kọ̀. Ẹgbọ́n tí mo wí fún yín, ara yín á kọ̀. Ẹlẹ́ni ẹni àánú ní yín, àgbà òṣìkà, àgbà ìyà, àgbà kàsọ́yàn. Ẹ̀yin àgbà tọ́lọ́ tálẹ̀ yín ò ní dùn, alẹ́ yín gan ti ń bàjẹ́ lójú ẹ̀mí yín. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, àràkàrà tí bàbá Tinubu dá ni mo ní kí n mú wá fún yín o. Àwọn Fúlàní ń pa wá ní mẹ́sàn-án mẹ́wàá. Bàbá Tinubu ò dá emergency lẹ̀ fún wa o, kò tú wa kalẹ̀ ká máa lọ o, kò gbé bill jáde o. 29,000 wọ́n ti pa. Tabaníkà calculate, mélòó lọ́tún ti pa láàrin oṣù 6? Wọ́n á ti pa another 15. Tẹ́ bá ro 15 mọ́ 29, ẹ̀yin ará mi, mélòó nìyẹn máa jẹ́? 44. Bàbá Tinubu ò give a crap. Tán bá pa 200,000 wa, bàbá Tinubu ò ní mú yà, bàbá Tinubu ò ní mira, because gbogbo 20,000 yẹn, 200,000 yẹn kò ń ṣe ìbátan wọn àtẹ̀bí wọn. Ọ̀tọ̀ Ọlọ́run máa jẹ́wọ́ bó ṣe jẹ́ fún yín. Ọlọ́run máa wọ̀nyí léèmọ̀, èèmọ̀ pélémọ́, èèmọ̀ gidi, èèmọ̀ gbangba. Ọlọ́run máa jẹ́wọ́ bó ṣe jẹ́ pọ̀hún ní Ọlọ́run, and you're just mere mere mortal. Ọlọ́run máa jẹ́wọ́ bó ṣe jẹ́ fún yín. Ẹ̀yin ará mi, ẹ̀yin ìbátan mi, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, nǹkan tí mo ní kí mú wá fún yín nìyẹn. Wípé in case tẹ́ bá gbọ́ pé kò lóòsì tramadol ní bàbá Tinubu, ẹ jọ̀ọ́, ẹ bá mi ra ragolis fún wọn o. Ẹ ra ragolis, antidote lómi, kó ní wọ́n lọ cool down. Orí bàbá Tinubu ò pé mọ́. Wike wèrè, ó ti sokùn mọ́ wọn lọ́rùn, ń fà wọn lọ bí ajá. Rubbish, jaga rubbish, jaga jaga bandit, jaga nonsense. Ń tẹ́ ti di nìyẹn, bàbá Tinubu, ẹ ti di jaga madness. Ẹ̀yin ọmọ ìyá mi, ọ̀rọ̀ mi ò pọ̀ jù báyìí lọ lẹ́nìí. Àní ṣubú dànù pé àní délẹ̀ lérí yẹn. Ẹni tó máa kú ló máa pọ̀ nínú wọn, kì í ṣàwà o. A máa débẹ̀ o. Mo tún ní kí n rán yín létí ni pé àwọn ọmọ Israẹli jáde kúrò ní Egypt. Bó tilẹ̀ wù tó jẹ́ pé 430 years lọ́n ṣe ní Egypt, wọ́n jáde. Ẹ̀yin ará mi, ẹ lọ Google Israel lẹ́nìí. Ẹni tó bá bí pọ̀nrí bàbá la bàbá ẹ̀rẹ́ kó tawọ́ sí, wọ́n á jọ para wọn ni. Bó ṣe máa rí fáwọn Yorùbá nìyẹn. Tá a bá gba Yorùbá nation tán, Ẹni tó bá bí pọ̀n ní bàbá ńlá bàbá ẹ̀rẹ́ kó náwó ọ̀dà sí wa, á wá gbàǹgbà yẹn pé kíjìpá kò kí ń ṣàwọ̀. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lọ fọkàn balẹ̀. Tó bá yẹ Ọlọ́run fún ara ẹ̀, á gbé Mósè wá yẹn, á gbé sórí àpèrè, á fi Joshua, á fi tẹ̀lé, á lọ ilẹ̀ wa tí Fúlàní fẹ́ tó fẹ́ sodo sí, tó fẹ́ gàba lé wa lórí sí. Ẹ̀rí nǹkan tọ́lọ́run máa ṣe. Torí náà, ẹ̀yin èèyàn mi, ẹ fọkàn balẹ̀ o. A máa délẹ̀ lérí yẹn. Àwọn tí ò ní bá wa lọ, Olúwa ti ń package wọn. Àwọn tí ò ní bá wa lọ right now, bàbá Adébánjọ ò bá wa débẹ̀ o. A pẹ̀ bẹ̀bẹ̀bẹ̀bẹ̀ ká ní pé wọ́n jọ̀yìn wa ní ọjọ́ alẹ́ wọn tún lè gùn díẹ̀ sí, ṣùgbọ́n láwọn ò ṣe tiwa. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ẹ̀ bá wa lọ, àbẹ̀yìn o, ẹ̀ ní bá wa débẹ̀. It's as simple as that. Wọ́n léèyàn lè mú ẹṣin lọ sí odò ní, ẹ lè force ẹṣin kó mu mi. A lè encourage yín, ká empower yín, but a lè force yín o kẹjọ yín wa o. Ẹ dúró sórí One Nigeria. N tí One Nigeria bá ṣe fún yín, tó bá ti tẹ́ yín lọ́rùn, ẹ jókòó ti kẹ́tẹ̀ bá ti lọ́rùn. One Nigeria is going to happen to a lot of you, more than you even bargained for. One Nigeria agbèlè yín lọ́wọ́. Ẹ̀yin ọmọ ayá mi inú ẹ̀jẹ̀, ẹ jẹ́ kí n lọ relax. Mo ń gbádùn, mo fẹ́ mu tíì tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Tọkàn mi tó sọ pé jáde lọ bá àwọn ará ẹ̀ sọ̀rọ̀. Bàbá Tinubu ò gbádùn mọ́ o. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ bá wọn wá water. Mo máa ń mọ mi kan, wọ́n ń pè 9.5 alkaline. It has a lot of electrolyte. Ó máa ń jẹ́ kí n ní energy. So ẹ bá mi wá fún bàbá Tinubu bí kán jí. Bàbá Tinubu ti wà nínú coma or state of coma or comatose sleep or slumber. I don't even know what to call it, but ẹ bá mi wá 9.5 water fún bàbá Tinubu bí orí wọn tají. Bàbá Tinubu ti sùn, wọ́n ti gbá wọn lábẹ́rẹ́ kò lóòsì, wọ́n ti fún wọn ní tramadol, orí wọn ti ṣẹlẹ̀ nkejì. Ah, Olúwa, Olúwa ṣàánú o. Bàbá, ṣàánú fún bàbá yìí kó tó sink, kó tó sink. Àwọn ọmọ Yorùbá o, àdẹ̀ nígbà fún ṣá o. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, màá máa rí yín bá o. Mo fà yín lé Ọlọ́run lọ́wọ́, á bá mi tọ́jú yín, àti ọmọ kékeré yín ni, àtàgbà ní, àtọkùnrin àtobìnrin ni. Ẹ máa rí àánú Ọlọ́run gbà, ojú rere Ọlọ́run àka yín, àwọn alálẹ̀ àgbẹ̀yìn. Ẹ ṣé. I'm so grateful each time I come. Man get energized by talking to you all. So you have a blessed Thursday, a terrific Thursday, a thoroughly sanctified Thursday in the name of God. Stay blessed. Bye bye.
Woo! Ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Èmi gángan lèmi, wọ̀ nífẹ̀ẹ́ lómi ṣe mí, wọ̀ nífẹ̀ẹ́ lómi ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá mi rajà, tẹ́ ẹ̀ patronize mi, wọ̀ nífẹ̀ẹ́ lómi ṣe mí. Ẹ gẹ́gẹ́ bí mo ti ṣe sọ, àgúnmu power ó wà available, ti diabetes ó wà available. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Èyí tẹ́ bá ti fẹ́, confam word, òun ni mo display látẹ̀kọ́. Àwọn confam confam word man power lélẹ̀ tó jẹ́ wípé ẹ máa ṣe kí ni, ah, ẹ máa lala skibo. Ẹ bọ́mọge bá bá yín lálejò, bó bá ṣe truth or dare, wà láìta láàyè, á kó kúrò lé ọkọ̀, á kó wá sílé yín. Nígbà tí ẹ bá gbámú, truth or dare ẹ, ó máa padà yí wọ́mọ lọ́wọ́, á máa wá ayé kiri ní ìṣọwọ́ tẹ máa fi gbó jìgìjìgì. Tọ́lọ́ bá tún máa bá yín ṣe, kó jẹ́ pọ́kàn tí ẹ ò méré ṣe, ẹ tẹ́yìn dẹ̀ wá méré ṣe, tẹ́ ti gbàgbó mo lura, ó máa kó wá bá yín ni. Ẹ bó ṣe jẹ́ nìyẹn. So gbọ́, èyí tẹ́ bá nídìí àwọn product yẹn, ẹ pè mí. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ra aṣọ, aṣọ wà lọ́lọ́kọ̀ òjọ̀kan, aṣọ òkè wà, jewelries wà, gbogbo ẹ wà. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọ sí ni, ẹ̀yẹ ṣáà ti pe Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ojú òní tì yìí, mi ní wá ayé tì. Ẹ wá bá mi rajà, mo bẹ̀bẹ̀ ní. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, ẹ pè mí. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní one or two things tẹ́ face, tẹ́ dẹ̀ nídìí àwọn nǹkan àdúrà tẹ́ lè lò bí nǹkan ìṣẹ́gun, curse breaker, mercy, àwọn nǹkan àánú, àwọn protection something tẹ́ lè lò, ẹ àwọn something tẹ́ lè lò fún victory, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ mọ̀ pé rere ni Olúwa Kristi ń bẹ láàyè. Ẹ orúkọ Jésù ilé ìṣọ́ agbára ni. Bẹ́ẹ̀ ni, fún ẹni tó bá ṣe kíni, tó bá nígbàgbọ́ ẹ.
Bó ṣe jẹ́ díẹ̀ sí gbogbo ẹni tẹ́ bá dìdà àwọn nǹkan tẹ́ lè lò àìdá yìí kò ṣàkíyèsí wípé nǹkan ò lọ déédéé bó ṣe yẹ kó lọ déédéé fún yín, àbẹ́ jẹ́ tó bá lálàkàlà, àbẹ́ rí sign wípé ah, wọ́n dọwọ́ sí yín, ẹni tẹ́ ẹ̀ lè ó lé yín, ẹni tẹ́ ẹ̀ ṣọ́ ó ṣọ́ yín, gbogbo orú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Mo assure yín pé àwọn spiritual items tẹ́ máa lò tí gbogbo yẹn máa ṣẹ́, tí ẹ máa gbégbá ọpẹ́, tẹ́ máa ní ẹnu ọpẹ́, ó wà available ní sẹpẹ́. Ìlú Canada ni mo wà ní Hamilton. Ẹ̀yẹ ṣáà ti pè mí, bàbá yín send any country tẹ́ bá wà, any state, bàbá yín send. Tó bá dẹ̀ jẹ́ pé African food náà lẹ́ bá fẹ́, rice ọ̀fadà wà, semo wà, èlùbọ́, gàrí, poundo yam, ẹja, stockfish tí ò lè gungun àti crayfish, gbogbo ẹ̀ wà, àti irú locust beans ìyẹn náà wà. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ̀yẹ ṣáà ti pé Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ má tún wá gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́ dẹ̀ tọ́ notification bell yìí. Ire o.